Ẹ̀tún kalẹ́. Òní ní ọjọ́ Friday. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, ẹ̀yin ọmọ ìyá mi, ọmọ Yorùbá, ọmọ Odùduwà jákèjádò gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, kì í ṣe ọ̀rọ̀ èébú, kì í sì ṣe ọ̀rọ̀ ariwo. N tá a fẹ́ sọ lónìí, torí Ọlọ́run, ọ̀rọ̀ Èkó ni. Pẹ̀tẹ́pẹ̀tẹ́ tá a bá wá náà ní pọ̀pá, ẹni tó bá tabà, ẹ má bínú, ẹ fi sosùn para tàbí kẹ́ ẹ lọ tún ibẹ̀ ṣe. Ibi tí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ yẹn ti ta sí yín yẹn, ẹ rọra mú ẹ lọ fọ́ kó mọ́, káyé ọmọ rojú ìdọ̀tí yẹn lára ẹ mọ́. Ẹ dákun, ẹ̀yin èèyàn, àwọn Èkó ń fìnira ní ọmọ Yorùbá. Ìjọba ìpínlẹ̀ Èkó ń fi ìyà tó dógbe jẹ àwọn ọmọ Yorùbá. Ìjọba Èkó ń fi ìyà tó dógbe jẹ àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n ìdí tí mi ò fi tí ì lè ti mọ́ governor lọ́rùn ni pé bóyá governor ò tiẹ̀ mọ nǹkan kan nípa nǹkan tó ń ṣẹlẹ̀, bóyá àwọn kan ní ọ̀rọ̀ àfìyẹn ṣe system tiwọn tí wọ́n fi ń jẹun, tí wọ́n fi ń bóyàwó, tí wọ́n fi ń bọ́mọ. Ṣùgbọ́n tó bá wá pẹ́ tó báyìí náà láti gbà yẹn tí governor ò mọ nǹkan kan pẹ̀, àjẹ́ gómìnà wa náà mọ nǹkan ṣe, àjẹ́ pé gómìnà wa lẹ́kọ̀ọ́ wọn mọ nǹkan ṣe rárá rárá. Wọ́n ní ijọ́ yẹn rèé o, jọ́ mélòó sẹ́yìn, nígbà tí wọ́n láwọn gba Èkó lọ́wọ́ yín, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní sunkún káàkiri gbogbo ayé, gbogbo ayé là ń bá yín sunkún náà. Kò sí ibi tí irú wa yóò bá sọ̀rọ̀, kò sí àwọn èèyàn tí irú wa yóò pè tán. Bó tilẹ̀ jẹ́ pàwọn ò ní èbò lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n ayé ọ̀pọ̀lọpọ̀ máìlì àwọn èèyàn padà. Bẹ́ẹ̀ náà ni àwọn diaspora, bẹ́ẹ̀ náà ni gbogbo èèyàn láti inú gbogbo state nílẹ̀ Yorùbá pátápátá. Everybody, everybody sọra rẹ̀ dọ́mọ Èkó ni. Bàbá, ṣé iṣó ló yẹ kọ́lọ́kùnrin ó fi dúpẹ́ ni? Ṣé iṣó ló yẹ kí ọlọ́kùnrin governor Èkó kó fi dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá? Àwọn ọmọ Yorùbá, ìlú ilẹ̀ Yorùbá ní Èkó. Àwọn ọmọ Yorùbá generally ni mò ń sọ̀rọ̀. Mi ò sọ̀rọ̀ pé ẹnìkan lọ́mọ Èkó. Gbogbo àwọn ọmọ Yorùbá lọ́mọ Èkó, gbogbo àwọn ọmọ Yorùbá lọ́mọ Ìbàdàn, gbogbo àwọn ọmọ Yorùbá lọ́mọ Iléṣà, torí ìlú wa ni, ìlú Yorùbá ni wọ́n. Gbogbo àwọn ọmọ Yorùbá lọ́mọ Ifẹ̀, gbogbo àwọn Yorùbá lọ́mọ Ọ̀yọ́, gbogbo àwọn Yorùbá lọ́mọ Ìbàdàn, bẹ́yẹn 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 bẹ́yẹn, bó ṣe rí nìyẹn. A nídìí láti máa demarcate ẹ̀. Yorùbá ni gbogbo wa. Tí gbogbo wa bá wá jẹ́ Yorùbá, governor Èkó, kí ni ìyà yìí ṣe tó báyìí torí Ọlọ́run? Kí ni ìyà yìí ṣe tó báyìí tí àwọn èèyàn tiẹ̀ wá ní ìdẹ̀rùn kankan nílùú Èkó? Ìgbà kan à ń pariwo pé àwọn elédè kan fẹ́ gbà lọ́wọ́ wa, àwọn elédè kan fẹ́ ṣe kínní, nítorí pé àwọn ń rí owó, àwọn elédè náà ń rí owó. Kò síṣẹ́ táwọn ò lè ṣe, ó lójú iṣẹ́ táwa lè ṣe. Tí ẹ bá rówó lórí ọ̀nà jìbìtì, kò kí ń léèyàn lára. Mi ò sọ pé wọ́n ní lórí ọ̀nà jìbìtì, ṣùgbọ́n ẹ bá ní lórí ọ̀nà jìbìtì, Yorùbá náà wà, Yorùbá mi náà wà tó jẹ́ jìbìtì, kò sí lórí tí yóò ṣe jìbìtì. Ṣùgbọ́n àwọn ẹ̀yà kan tó bá jẹ́ pé wọ́n rí owó ní ọ̀nà jìbìtì, kò sí tí wọ́n lè ná, kò síbi tán lè ná sí. Ẹ ṣáà rí fídíò kan táwọn ò lẹ́nu jẹ́ tá a sànà sí nìyí, níbi tí wọ́n ti ń rọ̀jò owó. Ṣebí ní Nàìjíríà yìí náà ni, ṣebí ara àlù tí wọ́n ti sọ pé wọ́n marginalize àwọn yìí náà ni. Ẹ wo bí wọ́n ṣe ń rọ̀jò dọ́là, náírà. Ẹ wo, ẹ wo, ẹ̀yin náà ẹ wò ó. Ọmọ tí ò bá ní ẹ̀mí, bóun ni ò sí ní jalè? Torí ó rò wípé ẹ̀mí ẹyọ kan bíi tòun náà làwọn ilé yìí ní, tí wọ́n sì ń dá bí ẹdun, tí wọ́n ń rọ̀ bí òwe báyìí. Àwọn ọmọ Yorùbá, ẹ dákun, kí ló ṣe wá lẹ́kọ̀ọ́? Ìgbà tí ẹ fi ara ní àwọn èèyàn débi pé they cannot afford láti gbé inú ilé tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́.
Wọ́n á kọ́lé tí wọ́n á fi rent, wọ́n á wá wá owó, wọ́n á wá jáde wá sọ́nà Ogun State, wọ́n á wá gba ilé, wọ́n á lọ sọ́nà Ìyẹ́sí, wọ́n á wá sọ́nà Ṣàngó, wọ́n á wá sí ọ̀nà after Julius Berger nǹkan kan bẹ́yẹn láti wá gbalé. Agbára tí wọn ò lè ká láti gbé inú ilé tí wọ́n fowó wọn kọ́ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, wọ́n á lọ gba àwọn abánikọ́lé. Àwọn abánikọ́lé yẹn kan, ẹni amount tí wọ́n bá pè fún àwọn rẹ̀ láti gbà, wọ́n bá sọ pé 50 years ni wọ́n fi lò ó, wọ́n fọ́n yàrá ẹyọ oró kan. Ẹ wo àdánwò tí Lagos State ń kó àwọn olùgbé Lagos State sí, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá ní Lagos State, àwọn ọmọ Yorùbá nínú ìlú bàbá wọn, nínú ìlú ìyá àti bàbá wọn. Ẹ wo ìnira tí ẹ̀ ń kó wọn sí. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Land use charge wa, land use charge wa ní Èkó, àwọn irú Adéọlá Adékù nǹkan kan yẹn, bí ògùn ṣe ń jẹ́ tọlọ́hun, àwọn kan máa ń san 150,000 lọ́dún kan, àwọn kan ń san 95,000 lọ́dún kan. Àwọn tó ń san 95,000 lọ́dún kan yẹn, wọ́n ní táwọn bá lè san before the end of January, pé wọ́n gbà káwọn san 75,000. Ṣùgbọ́n tí àwọn bá ti lè san January, ìbáàdé February 1st ni wọ́n tó lè san, 15,000 ti gùn, ó ti di 95,000 rẹ̀ padà. Ẹ wo ìnira tí wọ́n fi ń ní àwọn ọmọ Yorùbá nínú ìlú wọn. Ẹ wo ìnira tí wọ́n fi ń ní ọmọ Yorùbá nínú ìlú wọn. Ẹ wo iye àwọn agbófinró tí wọ́n tẹ̀bà tí mọ́tò nìkan. LASTMA, èmi nìyí pé yẹ kẹ́ ẹ kọ́ ẹ dá LASTMA sílẹ̀ nítorí kí àwọn ìdílé kan náà ni ó padà join, káwọn náà lè máa jẹ nínú, káwọn náà lè máa ná nínú owó ìjọba, kó má jẹ́ pé wọn ò níṣẹ́ lọ́wọ́. Èmi rò pé ẹ dá wọn sílẹ̀ fún olùtọ́sọ́nà lójú pópó ni. Bàbá, àdánwò burúkú ń bẹ lọ́wọ́ àwọn LASTMA àwọn yẹn lẹ́kọ̀ọ́. Wàhálà, ẹ lọ bèrè níbikíbi, gbogbo àwọn èèyàn tó bá fẹ́ wá sẹ́kọ̀ọ́ látàwọn other state, wọn kì í fẹ́ gbé mọ́tò wá, torí ìsádà kí wọ́n gba mọ́tò yẹn lọ́wọ́ wọn, wọ́n tẹ̀lé gba kankan tó ti grand yẹ ká má rí gbà padà mọ́. Ìsádà kan gba mọ́tò yẹn lọ́wọ́ wọn, ọ̀ kọjá pé wọ́n gba mọ́tò lẹ̀ lọ́wọ́ wọn, wọ́n lọ mọ, wọ́n wà máa lọ pe àwọn èèyàn wọn láti ìlú wọn, bígbà tí àwọn gbọ́mọgbọ́mọ, àwọn olórí burúkú tí wọ́n ń jí wa lọ́mọ gbé yẹn, nígbà tí wọ́n bá gbọ́mọ, wọ́n máa ju bill àwọn. Nígbà tí wọ́n bá gba mọ́tò wọn lẹ̀ lẹ́kọ̀ọ́, àwọn ṣẹ̀ṣẹ̀ máa wá wá bí àwọn ó ṣe rí owó. Wọ́n máa pe ẹ̀gbọ́n, wọ́n máa pe àbúrò, wọ́n máa pọ̀ ọ̀rẹ́, wọ́n máa pe bí, wọ́n máa para, wọ́n máa kó owó ránṣẹ́ sí wọn. Ẹ dákun, ìyàtọ̀ dà láàrin tí àwọn LASTMA Èkó ń ṣe àti tí àwọn Fúlàní tí wọ́n ń jí wa lọ́mọ gbé ń ṣe? Ẹ dákun, ẹ sọ ìyàtọ̀ tó wà ń bẹ̀. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé àwọn kan ń gbénu igbó, àwọn kan ń gbénu ìgboro. Torí pé ńgbà ẹ bá ti gba mọ́tò ẹ̀ lẹ̀ náà, ìgbà yẹn wọ́n ti mú ẹnìkan lẹ́nu igbó nìyẹn. Ẹni tí wọ́n mú lẹ́nu igbó, àwọn mọ̀lẹ́bí rẹ̀ wọ́n máa sáré káàkiri, wọ́n bá nílé wọn tà, bá dé mọ́tò wọn ó tà láti wá san ransom. Ẹ sísà, àwọn LASTMA kò ń gba ransom, wọ́n ń gba ransom torí iye tí wọ́n charge yìí fún very little offence. Mi ò rí irú ẹ̀rí láyé, mi ò rí irú ẹ̀rí láyé látijọ́ tí mo ti ń travel, mi ì bá irú ẹ̀ pàdé rí láyé. Very minor offence báyìí tí LASTMA sọ pé, ah, báyìí ló ṣe yẹ kó ṣe o, ẹ mọ́ ṣe irú ẹ̀ mọ́ o, láyé, irọ́ ni. Àwọn tí wọ́n ń wọ́ mọ́tò àwọn àánú go-slow, ẹmọ gbogbo ẹmọ bí go-slow ṣe máa ń mú wa tó lẹ́kọ̀ọ́. Mọ́tò àwọn àánú go-slow, nígbà tí mọ́tò mi bá pẹ́ díẹ̀ nínú go-slow, á sì overheating.
Top cylinder gasket lè jó ń bí overheating yẹn náà, tàbí kí nǹkan míì ò ṣẹlẹ̀ kí mọ́tò yẹn paná. Ẹ kàn rí àwọn LASTMA àtàwọn ọmọ wọn kan kúdùkúdù kan tó máa ń kó káàkiri ẹ̀, wọ́n kàn máa yọ from nowhere. Mọ́tò tó takú, for God's sake, mọ́tò tó yẹ kẹ́ ẹ bá dọ́gbọ́n tì síbi tí ò ti ní lè máa obstruct àwọn mọ́tò yòókù láyé, wọ́n gbé reverse mọ́tò wọn wọlé ni, wọ́n ń wọ́ ọ lọ nìyẹn. Kò lè less than 150, 200, 250. Ẹ dákun, ṣé igbó Sambisa làwọn ará Èkó wà ní? Ṣé ẹ fẹ́ sọ fún mi wípé àwọn Fúlàní nìkan ní ń gba ransom báyìí? Ṣé ẹ fẹ́ sọ fún mi pé àwọn Fúlàní nìkan, kí èèyàn kàn máa lọ kí mọ́tò èèyàn takú, mọ́tò takú naturally? Iṣẹ́ tí mo rò pé àwọn LASTMA máa ṣe ń títì ni pé kí wọ́n tètè tí mọ́tò yẹn kúrò níbi tó wà yẹn, kó má dá àwọn yòókù dúró láyé láyé, nítorí pé wọ́n ti wá mọ̀ wípé tí wọ́n bá ti lè gbé wọn dé ọ́fíìsì wọn, owó bíi 250, 300 nǹkan kan, owó ńláńlá ni wọ́n máa charge wọn. So tí wọ́n bá request fún 70,000, 100,000, ẹni yẹn máa wò wípé ah, owó tí wọ́n fẹ́ gbà lọ́mọ yẹn ò pé lájì. Gbogbo tó bá rí ọ̀fẹ́ ṣe yóò mọ̀ sí káàkiri láti rówó yẹn fún wọn. Whereas káti ẹ̀ wá ní òkè dandandandan náà, ẹ fẹ́ máa gba owó ẹ̀ńtẹ́ bá dúró sí obstruction, tó bá jẹ́ pé bíi 5,000, 6,000 lè ń fine ẹ̀ ní, bí àwọn LASTMA bá mú wọn, tí wọ́n bá bẹ LASTMA, tí LASTMA ò fi wọ́n lè, wọn ò ní gbà ju 1,000 or 2,000 lọ́wọ́ wọn. Gbọ́dọ̀ pé officially gan náà, tẹ́ bá fine wọn, 5,000 lẹ́ẹ̀ fine wọn. Ṣùgbọ́n gbọ́dọ̀ jẹ́ pé wọ́n ti máa intimidate wọn. One, you are going to our office, you just owó tó máa san ọ̀pọ̀, wọ́n á fine ẹ 350, bọ́lẹ̀ jẹ́ 500 wọ́n fine ẹ, wàá dẹ̀ sanwó, àwọn padà gbé mọ́tò ẹ. Ẹ wo ohun tí wọ́n ti fi sí ẹni yẹn láyà, ẹni yẹn á máa bẹ̀rù. Àwọn ni wọ́n wà bá débi pé kókó àwọn lè gba 100,000 lọ́wọ́ ẹ̀ káwọn filẹ̀. Wọ́n dẹ̀ fi irú ẹni bẹ́ẹ̀ lẹ̀ náà, yóò dẹ̀ lọ. Wọ́n dẹ̀ jọ ń gbé Èkó ni. Ẹni tí wọ́n mú tí wọ́n fi ilẹ̀ yẹn, owó tax tó ń san lórí ara rẹ̀ àti lórí àwọn nǹkan míì tó ń lò ni wọ́n fi ń sanwó ẹni tó lọ lọ́wọ́ gbowó yẹn o. Salary rẹ̀ tí wọ́n LASTMA tí wọ́n san fún yẹn, owó tí wọ́n máa generate lọ́wọ́ àwọn tí wọ́n ń forcibly gba owó lọ́wọ́ wọn yìí náà, ó ní wọ́n fi san salary wọn. Ẹ wá nínú òun ní bínú sẹ́lòmíì, ẹ wá ní ẹlòmíì ó ní àṣeyọrí nígbà tó jẹ́ pé àwọn tó ń jẹ́ kí salary rẹ̀ ó ṣeé san, tó fi ń bọ́yàwó tọmọ tiẹ̀, tí wọ́n fi ń bọ́yàwó tiẹ̀, tí wọ́n fi ń bọ́ ọmọ tiẹ̀ lọ́wọ́, àwọn yẹn ló tó wá di alọ́nilọ́wọ́ gbà fún, tó jẹ́ kí ìdílé tí wọ́n jẹ́ ìdílé aláyọ̀, nítorí wípé ẹni tó jẹ́ pé tipátipá ló fi ń bọ́ ọmọ rẹ̀, tó láti máa sáré káàkiri láti wá 250 àbí 300,000 san kó lè gba mọ́tò àlòkù tí ń lò, tí fi ń ṣe kabúkabú, tí fi ń bọ́ ìyàwó bọ́mọ. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ìbànújẹ́ ò bá fún odidi ọ̀sẹ̀ kan tàbí jù bẹ́ẹ̀ lọ, torí owó yẹn bó kulẹ̀ ṣiṣẹ́ lóṣù kan, kò lè rí ìdajì rẹ̀ fi pamọ́, torí gbogbo tí wọ́n ń rí náà, oúnjẹ náà fi ń jẹ. Ẹ wá lọ́lọ́run ní bínú sẹ́lòmíì. Ní Èkó, ẹ bẹ̀rù LASTMA, ẹ bẹ̀rù traffic warden, ẹ bẹ̀rù traffic officer, ẹ bẹ̀rù VIO, ẹ bẹ̀rù àwọn kí náà ń porúkọ ẹ̀, àwọn ohun tá a máa bá lójú ọ̀nà tá a máa ń dó ní highway yẹn, kí ló kọ wọn? Àwọn náà ní ìgboro Èkó náà, láàrin ìlú ẹyọ kan yẹn, ẹ dẹ̀ fẹ́ fi tax ba ìgbésí ayé ọmọ ẹ everybody jẹ́. Ẹ fẹ́ fi tax ba. Now, lórí land use charge tí mo sọ yẹn, tí ọba jẹ́ pé landlord ní ń dálé gbé.
Ní gbogbo wa ń sọ̀rọ̀ 95,000, 75,000 láà sọ yẹn o. Tó bá jẹ́ landlord ní dálégbé ni o, tó bá gba tenant sílé, wọ́n á add ẹ̀ mọ́ o. Wọ́n á add owó pé gba tenant mọ́ lé mọ́ o, nítorí pé wọ́n mọ̀ pé ó ṣàgbà kankan lọ́wọ́ nǹkan kan sáà ń bọ́ sápò ẹ̀ lóṣù látọwọ́ tenant yẹn. Àwọn náà gbọ́dọ̀ jẹ́nu nítorí ń bọ́ sọ́wọ́ rẹ̀ látọwọ́ tenant yẹn. Kéwu bí ayé, kéwu bí tí wọ́n ba ilé ayé jẹ́ délé kó. Èkó nìkan kọ́ nílẹ̀ Yorùbá. Ìbàdàn lèmi ń gbè náà. Gbogbo ìnira yóò tiẹ̀ tó, kò tó 1/20 irú eléyìí, kò tó 1/20. Ẹ dákun torí Ọlọ́run, ẹ wo ọ̀rẹ́ mi kan, nǹkan kan ṣẹlẹ̀ sí. Kí ló ṣẹlẹ̀? Ó ní mọ́tò, mọ́tò yẹn wá ní fault, ó wá gbé ilẹ̀ nù ilé, kò gbé jáde fún bíi ọdún kan. Ṣùgbọ́n nítorí wípé gbogbo nọ́mbà Lagos State tí wọ́n ń gbà orí red kìíní kan, bóyá red alert náà ń pè é, bóyá kan ní kìíní yẹn máa ń wà. So tó o bá ti lè gba nọ́mbà Èkó, tí mọ́tò rẹ bá wà nílé mẹkáníìkì fún ọdún 7, gbogbo iye tó yẹ kó o san lórí ọdún 7 yẹn, tí o bá padà wá tún mọ́tò ṣe, bóyá nìkan ya ẹ lówó ló wá fi tún mọ́tò ṣe pé kó o máa fi ṣe kabúkabú, o ò lè rí ìwé ẹ̀rí ní o. Ìwé ọdún 6 àbọ̀dún 7 tó lò lé mẹkáníìkì yẹn, wàá rí ní gbogbo òwe ọdún 7 yẹn. Ṣe bí a ti ẹ̀tún ní ẹni yẹn ní mọ́tò, bó tilẹ̀ jẹ́ pé ní tẹ́ ẹ ṣe ò dáa now. Eléyìí wá ti ní mọ́tò fún odidi ọdún kan, ó ti gbé mọ́tò rẹ̀ sínú ilé fún odidi ọdún kan. Ẹ̀skísà ní ẹ bá jáwèé ránṣẹ́ sí ẹ. Má jẹ́ kí n fàágùn, ẹ jẹ́ nǹkan ẹ jẹ́ nǹkan ra bí mo tiẹ̀ ti pè é ná. Ẹ màá fún ọ̀rọ̀ tó ní ẹjọ́ sọ, màá mú wá sí etí gbọ́ yín. Mo fẹ́ kẹ́ ẹ lísìn.
Ẹ̀hẹ́n, ẹ kalẹ́ ọ̀rẹ́ mi o.
Yes sir, bàbá.
Bàbá mi, mi ò fẹ́ dá orúkọ, mi ò fẹ́ dá orúkọ, ṣùgbọ́n ẹ dákun torí Ọlọ́run, mò ń sọ̀rọ̀ nípa Èkó lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Mo fẹ́ gbé nǹkan kan jáde lórí àdánwò tó ń bá àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ lẹ́kọ̀ọ́. Ẹ dákun, nǹkan kan ṣẹlẹ̀ sí yín of recent pẹ̀lú mọ́tò yín tí Lagos State pè yín lórí ẹ̀.
Yes sir.
Ẹ dákun torí Ọlọ́run, ǹjẹ́ ẹ lè explain nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan fún wa?
Okay sir, n tó ṣẹlẹ̀ ni pé there is this organization tó ń pè ní VIS, Vehicle Inspection Unit or something. Mọ́tò mi tí kò jáde, mọ́tò yẹn ò jáde lé for one year. That was last year. Mọ́tò yẹn, mo kàn gbé jáde ní on Sunday, April 9 of year 2023 nìkan mo gbé jáde. Mo dẹ̀ mọ ibi tí mo gbé lọ. Ṣàdédé ṣàdédé ni mo jí láàárọ̀ July 1 2023 tí mo rí kíní inú mail pé wọ́n ti mú mọ́tò mi fún traffic offence.
Ah, ah.
Yes.
Ní mọ́tò tí ò jáde ńlé?
Mọ́tò tí ò jáde, kò ní jáde mọ́tò yẹn, torí méjì ni mo ní, ìkejì ẹni máa ń gbé jáde mostly, eléyìí weekend ya Sunday, but lọ́dún yẹn gangan kò jáde because bátìrì ẹ̀ ó ní fault. Àwọn ìṣẹ̀lá bátìrì mi ti gan láìpẹ́ yìí. Náà àwọn ṣe náà fún mi ní penalty 60,000 yẹn.
50?
50, I mean 60.
₦60,000.
Yes sir.
Ẹ kí ni wọ́n pè offence mọ́tò yẹn?
Wọ́n kọ́ in capital letter bí traffic offence.
Traffic offence.
Yes sir.
Kí ni wọ́n wá fi proof traffic offence yẹn fún yín?
Mo wá rán lọ síbẹ̀, mo ẹni tó máa bá mi ṣe ìwé, mo ní kọ́ lọ́ bá mi gbà pé kí ni offence, ibo ni mọ́tò mi ti lu traffic offence, torí wọ́n ní wọ́n gbé kámẹ́rà kan sí Ìkẹjà. Wọ́n ní kámẹ́rà yẹn pé ẹni mọ́tò tó bá ti kọjá lára kámẹ́rà yẹn, pé tó bá commit any offence, pé ó gba one way ọ̀ ó ṣe tọ́nù bí tí ẹ̀ ó ti tán. Wọ́n ní kámẹ́rà yẹn wà mú un. Dẹ̀ wọ́n ní kámẹ́rà yẹn náà tún lè mú mọ́tò tó jẹ́ pé ìwé ẹ̀ ó yẹ kó ti renew ẹ̀ náà ti renew. Now mi ò gbé mọ́tò gba Ìkẹjà, mi ò gbé mọ́tò ẹ̀ dé Ìkẹjà. Wọ́n wá ní traffic offence. Ìgbà tí ẹni tí ó bá mi ṣèwé wá débẹ̀ sá, ó wá bèrè pé fídíò ńkọ́? Wọn ò rí fídíò múlẹ̀. Píkṣọ̀ ńkọ́? Wọn ò rí píkṣọ̀ múlẹ̀.
Olúwa o.
Ohun tó lanu sọ gbẹ̀gbẹ̀ ní bẹ́ẹ̀, àwọn ní whistle blower.
Whistle blower lórí ìyẹn. So bẹ́ẹ̀ mi àtọ̀rẹ́ mi bá jà ń sìn tí mo dẹ̀ fẹ́ fìyà jẹ́, mo lè lọ blow whistle kan fún wọn lórí mọ́tò ẹ̀.
God bless you, sir. Ọ̀wọ́n á ní pé bóyá tí èmi pàṣẹ sí ní whistle blower yẹn ti kọjá ló ti rí nọ́mbà, pé bóyá tó ní pé mi ò tí ì rí ní òun document lọ ṣe wá pè ní traffic offence. Wọ́n á wò pé lọ́ọ̀wọ́ ló sọ wípé tíyàn bá gbé mọ́tò ẹ̀ sílé, bóyá mọ́tò ẹ̀ break down or wà ní mechanic workshop tí ó dẹ̀ sì rí ní òun document, law wo ló sọ wípé it is an offence or they will now say they are capturing you or they are fining you for traffic offence?
Ah, Olúwa o.
Ó jẹ́ kàyéfì. Ìgbà tí èmi wá pariwo síta, àwọn èèyàn bíi 10 tí mo mọ̀ làwọn náà wá sọ títí wọn, wọ́n wí ọ̀dọ̀ dàbí ìkan ní òun tẹ̀ park ẹ̀ sí mechanic, wọ́n tẹ̀ break down pé ó ti bàjẹ́, bọ́kọ̀ ìdí send mail yẹn sóun pé níbo lòun ti ṣẹ̀, ibo ni mọ́tò òun ti lu òfin traffic, kò mọ́. Wọ́n kàn pé if caught his car for traffic offence. Wọ́n wá ní pé it's part of the activities àwọn boys tó wà ní VIS, wọ́n ní ní computer department wọn. Àwọn kan ló sọ bẹ́ẹ̀ o. They just look at your car, they look at your document, they look because they have your contact, they have your phone number, they have your email. They will just look at you and say, "Ilé yóò ti renew, jẹ́ ká ìjẹ́ wọ́n kàn ju mail yẹn sí ẹ." Jẹ́ tó o bá wá ṣe next time tó bá fẹ́ ṣèwé mọ́tò ẹ, wọn ò ní rí ní, wọn ò ní ṣèwé yẹn fún ẹ. Wọ́n máa ní kó jẹ owó, kó jẹ Lagos State lówó, ọ̀ ó jẹ fẹ́ kú kinní kan lówó sọ.
So ìgbà téèyàn bá clear owó yẹn ni wọ́n á ṣẹ̀ tó renew particular fún.
Yes.
Even bí mọ́tò bá wà ní ilé mẹkáníìkì tí ẹni yẹn ò rówó ṣe for 10 years, so gbogbo owó 10 years yẹn á máa accumulate sí lọ́rùn ni.
God bless you, sir. Nǹkan tó ń ṣe gógógógógó nìyẹn, ìnilára tó ju ìnilára lọ. In fact, wọ́n ní pé it's just oríṣiríṣi nǹkan làwọn ọ̀dọ́ kan sọ. Wọ́n ní pé wọ́n kàn yín dé wo èèyàn. Ẹ imagine kọ́ fún bí 1,000 cars ní 60,000.
60,000.
Yes, ní wọ́n stand together tam 1,000 láìpẹ́ láìfà. Wọn wà pé mọ́tò wọn jáde, mọ́tò wọn wà ní abẹ́ ìbòjì. Because òdì tó fi lè mú ẹni pé o gbé mọ́tò jáde, wọ́n wo ìwé mọ́tò, wọ́n ní pé kò pé ọ̀rọ̀ ojú mọ́tò wà, bóyá o break traffic rule, o gba ọ̀nà tó tọ́ pé àwọn eléyìí mọ́tò ẹ wà lórí ọ̀nà, kò sí lórí ọ̀nà, wọ́n send mail yẹn tẹ̀. Bí mo ṣe wà ẹ́, mo ní mail yẹn lọ́wọ́. Ìgbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí threatening ní pé wọ́n máa impound mọ́tò mi, wọ́n máa impound, wọ́n máa impound. So if you don't pay the money, they threaten you with impounding your car. Then if you escape it, they be waiting for when you are coming to renew your document. So it is a very
Ẹ dákun, ṣé owó náà ní Lagos State ń wá to this extent?
Ìyẹn yóò yé mi o. In fact, wọ́n fẹ́ lè sọ yìí pé ká máa sanwó fún pé àárín ìlọ́nà. Ilé tó dẹ̀ burú láìpẹ́ yìí, àwọn fídíò kan jáde èyí táwọn ọ̀nà pàṣẹ mọ́tò sí níwájú iwájú ṣọ́ọ̀bù wọn ní alẹ́ ni o, àti ní àwọn bòmíì. Wọ́n dẹ̀ wá mú, wọ́n dẹ̀ mú kí wọ́n dẹ̀ fi wọ́n lọ fún táyà mọ́lẹ̀, wọ́n lọ fi lu òfin. Àwọn ẹ̀yìn ò bá títí o, fídíò ẹ̀ wà, wọ́n pa sínú ọgbà ni o, nínú compound ni o. Wọ́n dẹ̀ gbé mọ́tò mọ́lẹ̀, wọ́n ní bọ́ọ̀sì lu òfin, wọ́n gbọ́dọ̀ sanwó kó tó lù ní táyà wọn. Ìnà kò sí nǹkan táwọn bọ́ọ̀dì ọ̀kì ń ṣe. LASTMA tó yẹ kó máa generate, kó máa stop traffic offence, kó máa educate àwọn motorists, wọ́n ti sọ wọ́n ní revenue generating body. Ẹ̀ṣẹ̀ kékeré báyìí, wọ́n ti fan mọ́tò, wọ́n ti kọ bill 70,000 tó máa ń mú ẹ lẹ́niwẹ̀ẹ́, ó bẹ̀rẹ̀ láti 70, 100, 200. Wà á nígbà tó máa sí wọ́n lè ní road ọ̀nà yìí is one way, wọn ò lè ní gbé signboard one way yẹn síbẹ̀. Wà á ti kọjá bẹ̀, wọ́n á máa gbé block ẹ̀, wọ́n á ti sábà wọ́n síbì kan. Tó wá ti lè mú ẹ báyìí, wọ́n mú ẹ lọ sí ọ̀gá wọn nìyẹn. Ẹni tí ó bá wá lówó tí ò lè gba mọ́tò ẹ̀, wọ́n máa ìfáàn mọ́tò yẹn, owó yẹn á máa accumulate. Kò sí. And I think it's a progressive government. Oh yeah, but progressive, but it's unprogressive, it's retrogressive, it's a fearful system. There's no how people will just wọ́n fẹ́ẹ́ lè sọ pé tíyàn tó máa ní nǹkan tíyàn máa sanwó.
Mọ̀ á dára.
When you park your car at your house or your car is in a bad state, then somebody will now say that they have whistle blower blowing whistle on a parked car. They don't even know if the car has an accident or if the car has a problem that does not warrant it on the road. They just send that mail to you and they spoil your mood, they spoil your day, and you now tell you come and defend it. Then they say you can defend it. Then later you don't listen to them, they tell you they are going to impound the car, all sorts of threats.
Ah.
Ìyẹn ò mọ́ àwọn commuters o, àwọn transporters àti fi owó jáde lẹ́kọ̀ọ́ náà sí. Ẹni tó bá ní 2,000 kò lè sọ pé òun lè kúrò ní Sango lọ sóṣòdì mọ́ because of the kind of owó mọ́tò táwọn commuters ń gbà.
Ṣé nígbà tó jẹ́ pé àwọn traffic nǹkan kan làwọn náà ń ná gbogbo owó ọ̀hún fún?
Kì í ṣe traffic nìkan o, àwọn NURTW guy, wọ́n gba owó from bus stop to bus stop. Ẹ wo iye bus stop tí wọ́n máa kàn láti Sango dóṣòdì, wọ́n gbà á, ibòmíì 100, ibòmíì 200, ibòmíì 100. Tó ẹni tó gbé mọ́tò sọ́nà gan òjòrè lè jẹ́ ká máa sọ driver. Àwọn tó ń jẹ owó gbogbo làwọn boys yẹn tó wà àwọn NURTW boys.
Olúwa o! Wọ́n á dẹ̀ tún kí àwọn dírẹ́fà yẹn mọ́lẹ̀ gbà mí, wọ́n á mọ fọ́ wọn létí. Ẹni tó jẹ́ pé òun ní kókó ọbẹ̀ ìwọ àtìyàwó ẹ̀ nílé tẹ́ ẹ fi jẹ, tẹ́ ẹ fi mu, wọ́n á tún wá kí ẹ̀ mọ́lẹ̀ ń bọ́ sọ̀bù, wọ́n á tún máa fọ́ etí àwọn dírẹ́fà yẹn.
A ní fídíò tí wọ́n ti fọ́ wọn létí, a tún ní àwọn fídíò tí wọ́n ti ń gba nǹkan jẹ́ lára mọ́tò wọn, bí kò fọ́ glass, ọ̀kan yọ rọ́bà báyìí kúrò pé wọ́n á yọ rọ́bà tó ní glass mú ni wọ́n á kàn dé fà yọ, wọ́n á fà yọ, ọ̀kan fà síìtì yọ, ọ̀kan bá nǹkan jẹ́. Very unruly.
Bàbá mi, ẹ ṣe, ojú òní tì yẹn. À á pariwo governor Lagos State, bóyá wọn ò gbọ́ nǹkan yìí ni o, bóyá àwọn náà dẹ̀ gbọ́, wọ́n fetí palàbẹ́ nítorí kí wọ́n lè generate owó ni o.
Bàbá wò wọ́n lórí TV lọ́wọ́ gómìnà yẹn ní wọ́n lè máa bí yàn pé ṣé olóṣèlú lélẹ̀ àbí ṣé aninilára lélẹ̀ àbí atinilára. Wọ́n máa wò wọ́n báyìí, wọ́n tẹ̀ máa wò pé ṣé ṣáyé la wà yìí ṣá ẹ́, wọ́n máa wò wọ́n báyìí, wọ́n tẹ̀ máa bí ẹ̀.
Ẹ ṣé bàbá mi, ojú òní tì yín. So when next tí n bá tó rí nǹkan kan míì tí mo lè confirm látọ̀dọ̀ yín, màá tún pè yín. Ẹ ṣé gan, thank you very much.
Lọ́fẹ̀ẹ́ sábà yìí sá.
Ṣé ẹ ti gbọ́ sà? Mo rò pé gbogbo yín gbọ́. Mọ́tò tí ò jáde nínú ilé fún odidi ọdún kan, wọ́n ní àwọn ọmọ tó ń salami fún wọn, wọ́n lọ rèé kọ nọ́mbà mọ́tò míì ní kí náà ń porúkọ ẹ̀, ní ilé mẹkáníìkì. Mọ́tò tó ti wà mẹ́ ọdún 2, ọdún 3, wọ́n lọ rèé kọ nọ́mbà ẹ̀ fún wa. Òun tọ̀ wọ́n kàn déédéé rí lórí aago ẹ̀ ni, torí nínú kíní driver, nínú plate number yẹn, plate number yẹn àti phone number yín ní wà lórí ẹ̀. Ẹ kàn déédéé rí tí wọ́n ju bill sí yín láti orí aago ni, mọ́tò tí ò jáde. Ah, gómìnà Èkó, ṣé bá a ṣe sọ́ọ̀rẹ̀ nígbà táwọn àwọn ọ̀ràn kan fẹ́ gba ìjọba Èkó mọ́ ẹ lọ́wọ́, ṣé bó ṣe bá wa sọ́ọ̀rẹ̀ pé ìyà là á padà fi tọ́wò? Ṣé nǹkan tẹ́ ẹ bá wa sọ ni pé ìyà là á padà fi tọ́wò? Ẹ dàpọ̀ yín tẹ́ wà ní diaspora, àṣírí ni mò ń tún fún yín yẹn. Ẹ lọ bèèrè lọ́wọ́ gbogbo ọmọ mọ̀lẹ́bí yín tó wà nílùú mi tí ò sí lẹ́kọ̀ọ́, tí wọ́n bá fẹ́ wá sẹ́kọ̀ọ́, ṣé ó máa ń wù wọ́n kán gbé mọ́tò wá àbí kán kúkú wọ mọ́tò wá? Ẹbí wọn lè rí. Ẹ dákun torí Ọlọ́run, irú èmi yìí gangan, kí ló mi máa bẹ̀rù àti gbé mọ́tò lọ sẹ́kọ̀ọ́? Torí pé wọ́n wà fault fún ẹ sáà ni, kò sí ọgbọ́n tó lè dá. Nígbà tí àwọn group bíi mẹ́fà bíi méje tí wọ́n wà lórí ká mú mọ́tò nìkan, ká fìyà jẹ onímọ́tò, kò tí ì mọ́ táwọn union wọn àti ẹ̀gbọ́n pé union àwọn ara wọn ni wọ́n ń fi dandan ṣe union, ò lè fi dandan mú mi láti wá ṣe union. Tí bá dẹ̀ ti agree pé mo gbà láti ṣe union, dandan tí n bá ti jẹ́ member rẹ̀, dandan ni kí n ṣe responsibility tá a bá jọ ní. It is an agreement. Reason tèmi ò kí n fi ń lé bú union nìyẹn. It is an agreement.
Mi ò lè lọ sí inú union yẹ kí n má jẹ́ register member ẹ kó o ló fẹ́ gbowó lọ́ mi forever. Ò lè gbárù ẹ̀, ò lè gbà á. Àwọn kí ló fẹ́ pè fún mi? Ṣé mi pẹ̀lú ẹjọ́ dání iṣẹ́ sílẹ̀ ni? Now, síbẹ̀síbẹ̀ náà, bá a tún ṣe ń wí náà, ibi tí ìyà ń tún lé dé ẹ̀ torí tí àwọn union náà tí wọ́n máa kó ìgbájú ìgbámú bo àwọn tí wọ́n ń gbowó lọ wọn yìí náà. Ìgbájú ìgbámú ni. Ẹlòmíì, wọ́n á fọ́ mìíràn ẹlòmíì nígbà tẹ́yìn ọba fẹ́ dúró, wọ́n á gbá mìíràn, wọ́n á gbáǹgì afọ́. Kò sí nǹkan tán lè ṣe. Ẹlòmíì, wọ́n á gbá lójú mọ́ di steering ìyẹn sá fọ́ọ̀sì ara ẹ̀ lọ tó rọ̀ pé tó ń bá ti dúró, wàhálà ti bá gbèsè ayé òun jọ́nà nìyẹn. Gbogbo tó ń ti pa látàárọ̀ kò tó nǹkan tó máa ná. Gbogbo tó ń ti pa lọ́sẹ̀ yẹn kò tó nǹkan tó ń ná máa ná mọ́. Àwa họ. Now, ẹ wo iye bus stop tí wọ́n ó ti gba owó. Tẹ́ ẹ bá wọ mọ́tò láti Ṣàngó kẹ́ ẹ tó dé Òṣòdì, ẹ dákun, gbogbo bus stop ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n ti máa gba owó lọ́wọ́ driver yẹn. Tí n bá parọ́, Ọlọ́run ṣẹ̀rí gbogbo wa, kọ́lọ́run dájọ́ fẹ́ni tó bá ń parọ́. Kò sí bus stop náà láti Ṣàngó títí dé Òṣòdì, láti Òṣòdì títí dé Ìdúmọ̀tà, every bus stop ni driver ti máa sanwó. Ẹ wá ní driver fowó lé mọ́tò. Bóun ò ṣe ní fowó lé mọ́tò, ó ti mọ iye bus stop tóun ó ti sanwó láti Ṣàngó sí Òṣòdì. Ó dàgbà pé ó kéré jù bóyá ₦100. Wọ́n á ní pé bus stop yẹn 10 ni, ó ti mọ̀ pé 1,000 yẹn ọwọ́ àwọn agbèrò ní lọ. So èyí tó ń bá lè rí lẹ́yìn 1,000 yẹn lọ́jọ́ owó tòun gángan tí òun fi bọ́ ìyàwó àtọmọ tòun, tóun dẹ̀ fi san owó àjọ tí wọ́n ń dá fún ẹni tó ní mọ́tò, bóyá òun náà gba installment ni tí ó fi máa rówó installment ẹ̀ san. Ṣé bí ìlú Èkó yìí ni? Ẹ dákun, kí ni ìnira ṣe pọ̀ tó báyìí? Kò sí ẹnì kankan. Gómìnà Sanwó-Olú, ẹ lọ ṣe investigation yín dáadáa. Ẹ lùsì bàjẹ́. Kò sẹ́ni tó fẹ́ gba nọ́mbà Èkó mọ́ sí èyí torí wọ́n ti bàbá aládàáwò níyí. Gbogbo àwọn èèyàn tó ń ra mọ́tò, wọ́n gba nọ́mbà Èkó mọ́. Last week lẹ́nìkan ra mọ́tò fẹ́mi náà, mi ò gba nọ́mbà Èkó sí torí mo padà àdánwò burúkú ló máa jẹ́. Mo jí kúrò lẹ́kọ̀ọ́ ni torí ìdààmú tẹ́ ẹ lè kó bá mi lójú ọ̀nà kí n tó kúrò ní Lagos State. Mo jí kúrò lẹ́kọ̀ọ́ ni, despite the fact pé gbogbo òwe tá a fi ra mọ́tò, everything, gbogbo ẹ̀ ló pé o. Ẹ̀ẹ́dẹ̀ rí date pé àná lára mọ́tò o. Kò sí tí wọn ò ní sọ tán. Mo láti jí kúrò lẹ́kọ̀ọ́ kí n lè tètè kúrò ní Lagos State jurisdiction. Mo sọ tí bá ti bọ́ sí àwọn state yòókù, mi ní problem mọ́. So kò sí ẹnì kankan tó ń fínúfíndọ̀ wá sí Èkó mọ́ sìn. Kò sí ẹnì kankan tó ń fínúfíndọ̀ gba nọ́mbà Èkó mọ́ sìn. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èyí lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ kínní yẹn ń jẹ́ náà ń jọ́nà lọ́hùn àtàwà expense náà ni. Ṣùgbọ́n tí òjò kó ní wá lára nígbà tẹ́yìn ṣe gómìnà lọ́wọ́ ni pé, bàbá, owó epo wọ́n, iná sì ń wà díẹ̀díẹ̀ ńgbà yẹn. Gbogbo àwọn tó ń lo iná, àwọn bátìrì ṣàjà tí ó fi iná ṣáàjì bátìrì, àwọn wẹ́dà tí ó lo iná, àwọn ẹlẹ́rọ ata, àwọn nǹkan nǹkan, wọn ní problem, kò sí ìnira kankan fún wọn. Ìlà fi ń san owó yẹn fún yín, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó wà ń gbà yẹn ló fi convenient fún wa láti san. Kò wá yẹ kẹ́yìn náà wò kí wọ́n tó wá máa di ẹrù tó yú. Ẹrù yìí ti kọjá tí ọrùn wa gbà. Ẹ dákun tó dé Ọlọ́run, àbí kì í ṣe Lagos State náà ni? Ẹ dákun, ẹ gbọ́n. Mo fẹ́ kẹ́ ẹ máa fetí yín lẹ̀ gbọ́ o. Ní ìsìnkan tó mi lọ́wọ́ nípa ètò owó ilé federal, ẹ̀sùn wọn bí ẹ wá gbọ́. Nípa ètò owó ilé federal, ẹ̀sùn wọn bí ẹ wá gbọ́.
Aláìsínú o. Ẹ dákun, ẹ ní sí ẹ máa gbọ́ ọ̀rọ̀ tó ń bọ́nú ọ̀rọ̀ yẹn. Bí ọba ń sá ìgbòkègbodò ó lọ́wọ́ ọmọ Bọ́lájí, àmọ́ Bọ́lájí, ayé yóò ní bàjẹ́ láyé. Bọ̀bọ́lájí Johnson ló sọ nínú pépà pé owó ilé ti dín. Ènìyàn ló ti ń sanwó ilé. Johnson, ẹ ṣé, ẹ ò ní fèyí sí ọ̀dà. Kọmíṣánná of Lagos State Adúpẹ́. Ẹ̀kọ́ àìmọ̀ta ara ẹni nìkan, gbogbo ilé ẹ̀kọ́ ní ńláńlá táwọn ẹ̀dá ń sanwó lé lórí. Ẹ̀dẹ̀ tó léwó, ẹ̀yin lẹ́dẹ̀ nílé.
Olùṣègùn bàbá tó bàbá fún lọ́bẹ̀. Ẹ̀jọ̀ gbogbo láyọ̀.
Olúwa kọ́lé fún. Ẹ máa gbọ́, ẹnìkan ni wọ́n ń kì yẹn o. Obì kékeré ta ní òkúta rọ́pò rẹ̀ kó sọ pé ẹ yá sí bàbá ń ṣe. Ẹni sì mọ ẹ fẹ́ kẹ́ gbọ́rọ̀ yẹn dáadáa.
Àtúnṣe ìyá ìkan. Ẹni tí ò náyà ìṣòro.
Ìṣòro ni báyọ̀ ẹ̀ wọ́n. Ẹni tí ò kọ́lé ìṣòro ni pé kó gbowó ilé. Òfin tí ó gbé kalẹ̀ nígbà yẹn nìyẹn o.
Yàtọ̀ sí káàkiri.
Tó nílé sọ pé kó gbowó ẹni lẹ́yìn gbọ́dọ̀ wò wá lóye ètò ilé ọ̀rọ̀ rẹ̀ ẹgbẹ́ mi o tí ẹgbẹ́ ti gbà fún Bọ́lájí Johnson kò ṣe ò ní ṣèyí tí ọ Èkó nìyẹn o.
Èkó ọba ló ń gbé.
Èkó ọba ló gbé.
Ìlànà òbèrè apá. Ìlànà òbèrè apá.
Ìlàdó mòrókọ́ kátígórí
Ilé
ilé bíríkì tàbí ilé búlọ́ọ̀kù. Ní tí wọ́n sọ lọ sọ fún yín o. Kátígórí B, kátígórí B tó jẹ́ ní àjọgbé tó dájú fún sanwó ẹ̀ 11 náírà làá mọ̀ san. Òfin tí Bọ́lájí gbé kalẹ̀ sí kátígórí C ló sórí àmọ̀ tàbí lè pákó, ₦7 làá mọ̀ san. Ìfaramọ́ mọ̀ Bọ́lájí. Láti èbúté mẹ́ta, láti èbúté mẹ́ta, Yàbá pẹ̀lú Àpápá àti Sùúrù, ọ̀rọ̀ ìpè yẹn mo dé lórí o.
Kátígórí
Kátígórí ó tó bá ìdíje fún ilé bíríkì tàbí ní búlọ́ọ̀kù, ₦15 láàmú san, ₦15 fún ilé gbígbà. Kátígórí B tó jẹ́ ní àjọgbé kálukú sanwó ẹ̀
₦10 ló.
₦10 láàmú san. Níkẹjà mo ṣiṣẹ́ mọ́lú ìlú Ajégúnlẹ̀, ọ̀rọ̀ yìí tẹ̀lé mo dé lórí o. Bámi pa, bámi pa dàgbọ́. Ṣé ẹ wo ọmọ tó fi mọ́tò gbé bàbá ẹ̀, wọ́n pìtẹ̀ ètò fi mọ́tò pa bàbá ẹ̀, wọ́n pìtẹ̀. Ẹ dákun, ẹ wo Bọ́lájí. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ kínní kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké tán kéré sírú wa yìí ni wọn ò tí ì gbọ́ ìtàn ẹni yìí rí, ṣùgbọ́n dáadáa tó fún ìsìn wọ́n gbọ́ nínú fídíò tèmi. Gbogbo aburú tí Lagos State ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí láti di ẹrù wúwo fún àwọn èèyàn, wọ́n padà gbọ́ lẹ́nu gbogbo ayé. Ìyẹn tiẹ̀ sójú wọn, ìyẹn sójú wọn. Ní ìgbà yẹn, Brigadier Johnson, Brigadier General ní ẹnìyẹn o. Àwọn náà ni wọ́n kọ́ ọ̀pọ̀lọpọ̀ ilé tó wà ńgbà yẹn o.
Wọn ò bẹ̀sùbẹ̀gbà láti dín owó ilé tí wọ́n máa san fáwọn kù, nítorí wọ́n mọ̀ pé salary táwọn kúkú ń gbà náà, àwọn aráàlú yìí ni wọ́n ń generate ẹ̀. So ẹ ti Lagos State, ẹ ti ẹ̀ máa tẹ́ ẹ bá ti ń já wa lẹ́ẹ̀kan náà, ẹ ti ẹ̀ máa fàtẹ́gùn sí ibì kan náà. Ẹ má fi ilé ayé pa, ẹ má fi ilé ayé bà tẹ́ anybody jẹ́. Ẹ dákun, ẹ ṣé ẹ wá rò pé ń sìn pẹ̀lú ìnira burúkú burúkú tẹ́ ẹ kó gbogbo èèyàn sí lẹ́kọ̀ọ́ yìí, ẹ dẹ̀ rò pé tí governor ẹ̀ bá parí ọdún 4 ẹ̀, gbogbo olúwa ni ó tó wá jáde pé ẹ wá dìbò fún wọn? Ẹ̀yin APC, àánú yín ṣe mí. Ọlọ́run níjẹ́ kọ́ yóò gbòfó lè tí ń bọ̀ yìí. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn bá ti kú òun bẹ́ẹ̀ kankan gbẹ̀yìn ó bàjẹ́ lẹ́fẹ́, ẹ má correct wọn, ẹ má correct wọn, torí jákèrè tí gbogbo wọn sun fún káàkiri bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀ tẹ́lẹ̀ pé ó ti bọ́ lọ́wọ́ lọ́wọ́ àwa táwa dúró rè o. Tó bá wù yẹn kó bí ẹni tó bá bù kó bí mi lẹ́rìí pé kí ló kàn mí bẹ́ẹ̀, n tó kàn mí bẹ́ẹ̀ ni mo ń sọ fún yín yẹn, torí mo dúró, mi ò lè gba kọ́bọ̀ lọ́wọ́ anybody, mi ì gba kọ́bọ̀ lọ́wọ́ ìyá alájà anybody. Fídíò bíi méje ni mo ṣe lórí ọ̀rọ̀ Lagos State nìkan. Èmi ń sọ̀rọ̀ kó lè dá ní Lagos State, àwọn diaspora dẹ̀ ń fowó ránṣẹ́ sí mi, tó ń bùn mí lówó bóyá ojú ó ti wá, kò fẹ́ kí ojú ó ti wá lórí ìlú àtìrandíran wa, kò fẹ́ kí wọ́n gbà lọ́wọ́ wa. Èmi ń sọ̀rọ̀, àwọn tí mò ń sọ̀rọ̀ gbè lẹ́yìn tí mo fẹ́ kí wọ́n dórí ipò, wọn fún mi ní kọ́bọ̀ o. Ẹ̀yin ará diaspora lẹ́wọ̀ wípé Sokoti represent interest wa lórí ọ̀rọ̀ tí ń sọ, ẹ̀yin lẹ́ fún mi lówó. Àwọn èèyàn kọ̀ọ̀kan náà síbẹ̀ Nàìjíríà tí wọ́n ń sọ olóṣèlú o, kò sí olóṣèlú. Ìwọ tó bá jẹ́ olóṣèlú tó fi ₦5 ránṣẹ́ sí mi, jáde. Tó bá jáde, ò ní ṣe oríire láyé ẹ̀. Tó bá jáde kó sọ pé fún mi lówó, ò ní ṣe oríire láyé ẹ̀. Mi ìgbówó lọ́wọ́ anybody. Síbẹ̀síbẹ̀ náà dọ̀la wọ́n sì ń sọ wọ́n ra mọ́tò fún mi o, wọ́n gbowó fún mi o, wọ́n ṣe kíní kan ní kò dùn mí, torí interest mi nígbà yẹn ni mo ṣe yẹn. Interest ti àwọn tó ń sọ yẹn náà ni wọ́n ń ṣe lọ́wọ́ ńgbà yẹn. Mi ò lè blame wọn, bó tilẹ̀ jẹ́ pé ó yẹ káwọn náà mọ̀ pé àwọn ò nídìí àti blame mi, bó jẹ́ pé ó yẹ káwọn náà mọ̀ pé àwọn ò lè blame mi, bẹ́ẹ̀ mi ò sì lè blame wọn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọmọ ìyá mi ni wọ́n, gbogbo àwọn yẹn, gbogbo ẹni tó bá ti ṣẹ̀mí lórí ọ̀rọ̀ yẹn, mo forí jìn, mo forí jìn gbogbo ẹnikẹ́ni tó bá ṣẹ̀mí, torí mo mọ̀ pé ọ̀rọ̀ wa ò yéra wa tó ń gbà yẹn ni. Nǹkan tó wá wà lọ́kàn kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, nǹkan tó wà lọ́kàn kálukú ló máa mú lọ́kàn. Ló fa ọ̀rọ̀ táwọn èèyàn kan sọ ńgbà yẹn tán sọ sí mi. Wàláì, mo kọ́kọ́ ń dáhùn. Nígbà tó yá, àwọn tó ní làákà ìwà já mi sí pé à bàbá Sokoti, ẹ̀ nídìí ẹ̀, ẹ̀ nídìí ẹ̀. Èmi náà wá tó wá rò pé òkè mi ò nídìí ẹ̀ tó tọ̀, bó bá mọ̀ pé bó bá yẹ mọ̀ yá, election táwọn máa ń sọ yìí náà ó mọ̀ lọ, ẹni tí mo tẹ̀lé mọ̀lẹ́ wọlé mọ̀lẹ́ mọ̀ wọlé, àwọn èèyàn mi yìí náà ni máa tún fall back sí. Mo wá dákẹ́, mo wá absorb ẹ̀, mo wá absorb ẹ̀. Wàhálà ńlá wá ṣe tí gbogbo àwọn èèyàn tó wà ní diaspora tí wọ́n ń fi owó ránṣẹ́ sáwọn mọ̀lẹ́bí wọn, tí wọ́n ń pa láṣẹ ibi báyìí lẹ́ máa dìbò fún. Kò tí ì sí ọdún tó wáyé bẹ́ẹ̀ yẹn rí láyé látijọ́ tí mo ti gbọ́jú pé wọ́n ń dìbò, tí àwọn ará diaspora ń fi owó tó tówó ránṣẹ́ sáwọn mọ̀lẹ́bí wọn, ibi báyìí lẹ́ gbọ́dọ̀ dìbò sí, tí wọ́n dẹ̀ dìbò síbẹ̀, nítorí pé àwọn tí wọ́n ń gbọ́ àti jẹ àti mu wọn ni wọ́n ń send owó látòkèrè yẹn. Wọ́n gbọ́dọ̀ bá wọn nífẹ̀ẹ́ sí nǹkan tí wọ́n ní interest sí. Kí lè wá fi san fún wọn? Ìṣòro lọ́kàn fi dúpẹ́. Ìnira Èkó ti pọ̀jù. Tó bá yá, ẹ lé àwọn èèyàn tán pátápátá lẹ́kọ̀ọ́, ẹ fàyè gba àwọn àlejò tó sì fẹ́ gbalẹ̀ lọ yín, wọ́n padà gbalẹ̀ lọ yín láti ni, torí gbogbo àwọn tí ó ṣe àánú fún yín, àwọn ilẹ̀ ń fi àdánwò burúkú lé dànù yìí, àwọn ilẹ̀ ń fi àìríjẹ àìrímu lẹ́ fi ń bá jà yìí. Ní Èkó tẹ́lẹ̀, ní àsìkò òjò, àwọn ọmọbìnrin tó lẹ́wà tó wà nílé ọkọ, ẹ̀rí yóò kàn mú bọ́kẹ́ẹ̀tì kan, yóò wá sí ọjà lásìkò òjò, yóò wá sí ọjà, yóò mú kíní kan tó fi máa fọ, tó fi máa bomi lọ́wọ́. Ó lè kó bàtà slippers mẹ́rin wá adúró lọ́jà. Táwọn big big men bá ti ń dé, wọn ò ní fẹ́ títa bàtà wọn bọnú ẹrọ̀fọ̀. Ẹrọ̀fọ̀ ló dẹ̀ wálẹ̀ rẹpẹtẹ yìí. Now Wọ́n wá máa kó slippers tí wọ́n yẹn fún wọn tí wọ́n máa bọ̀. Tí wọ́n bá dé, wọ́n fọ ẹsẹ̀ wọn padà ní lórí slippers yẹn kan tó padà bọ́ sínú mọ́tò wọn, kan tó kẹsẹ̀ wọn bọ mọ́tò tiwọn. Àwọn tó ń fún ní 500, 1,000. Èmi, àwọn ìyá mi wà tó jẹ́ wípé gbogbo ohun tó ń bá ní lọ́wọ́ ni mo ń fún wọn. Mi ò lè wo pé iye báyìí ni, because wàá wo èjì ẹ̀ tó fi bá mi ru ẹrù wá sínú mọ́tò nígbà yẹn tí bá lọ ra iṣu tàbí gàrí tàbí èlùbọ́ ní ilé epo ọjà kan náà yẹn. Àwọn obìnrin yẹn, ẹlòmíì rí 10,000, 15,000 mú wálé. Ẹlòmíì rí 10,000, 15,000 mú wálé. Ok, àwọn tí wọ́n ń gba owó yẹn lọ́wọ́, tí wọ́n ń fún wọn lówó yẹn, àwọn náà ò ní í sìn yìí. Kálukú wọn ń kẹsẹ̀ ẹbọ rẹ̀ ni, torí n tó wà lọ́wọ́ tiẹ̀ náà, ó fẹ́ wá manage ẹ̀ náà ní ọjà ni. Kò lè yọ ohun tí ó fún ẹnìkan bí 500, 1,000, 2,000 tó máa fẹ́ nìkan tó máa alábàárù, kò lè yọ. Èdè ń fi ara ní èèyàn, èdè ń fi ara ní èèyàn. Kì í lẹ̀ ṣe pé ìṣẹ̀lẹ̀ ẹ̀ mọ̀ owó àwọn èèyàn yẹn náà dẹ̀ fi ń san salary fún yín àti ní tẹ̀ ń generate. Ṣé dandan ni kẹ́ ẹ̀ generate ẹ̀mí wa ni? Ṣé dandan Kẹ́mi wa kó dọ́dọ̀ ọwọ́ ti ọwọ́ gómìnà tó wà lẹ́kọ̀ọ́ ṣinṣin? Ṣé dandan ni kó dọ́wọ́ rẹ̀ ni ẹ̀mí wa máa bọ́ sí ni? Ok, ṣé ẹ̀yin Èkó fẹ́ lé gbogbo ọmọ Yorùbá padà sílùú wọn, kálukú padà sílùú ẹ̀, kákúfẹ̀ yín àtàwọn tẹ̀ ń bá fa wàhálà lẹ̀, ká fi yín sílẹ̀ pẹ̀lú governor yín àti àwọn tó fẹ́ gbalẹ̀ mọ́ yín lọ́wọ́? Torí ọmọ Yorùbá gbọ́dọ̀ lè strive ní ẹni gbìyà nílẹ̀ Yorùbá. Báwọn kan bá fara ní wá nílùú tiwọn, ṣùgbọ́n yẹ kára tó máa ní wá nílùú wa ni. Tábà wíta láìwí, ẹni wọ́n ń bu yín, èèyàn lẹ́ pa ẹ wá pa mí, ẹ bá fi lè pààyàn, èèyàn lẹ́ máa ń pa ẹ̀ tí ẹ lè pè mí. Ìgbà ni wọ́n pa ẹnìkan ìpàwọ́, ìgbà ni wọ́n pa ẹnìkan kì í pàwọ́. Bẹ́ẹ̀ dẹ̀ pa ẹnìkan, 100 èèyàn ó dìde, torí gbogbo ìlú ara ní báyìí. Kò sí ẹnìkan kan tó dẹrùn fún àwọn olówó gan, ò kò dẹrùn fún wọn mọ́. Síbẹ̀síbẹ̀ náà, ṣàǹfààrà ni wá sí ṣàǹfààrà ọwọ́ ẹni tí ò ní láti gbàfẹ́ ní tó ní, ọwọ́ ẹni tí ò ní láti gbàfẹ́ ní tó ní, ọwọ́ ẹni tí ò ní láti ó dìgbà tẹ́ni tí ò ní bá kú kẹtó mọ́ gbà fún ẹni tó ní ọwọ́ wọn mọ́. Ẹ̀yin òṣèlú wa, ẹ̀ẹ́dẹ̀rọ tọ́lọ́hún, ẹ̀ẹ́dẹ̀rọ tọ́lọ́hún, ẹ̀ẹ́dẹ̀rọ wípé ìyẹn ò tí ì mú tó báyìí rí, ẹ̀ẹ́dẹ̀rọ wípé ọmọ Yorùbá ò tí ì kojú ìṣòro tó tó báyìí rí. Àbí òkè bóyá èrò ọkàn yín tẹ́ ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ti ṣe tẹ́ ẹ bá ti ná 500 ya, á lọ máa tẹ̀ka fún yín. Bóyá irú ìyẹn lè sì tún pé n tó ń ṣẹlẹ̀ yìí, àbí ẹ mọ̀ pé látìgbà ayé Emefiele, ẹ mọ̀ pé àwọn ọmọ Yorùbá ti gbọ́n, ẹ mọ̀ pé orí ọmọ Yorùbá ti pé, ẹ mọ̀. So ẹ tó believe pé bẹ́ẹ̀ ṣe fi 1,000 tán àwọn tí ò rí jẹ, tí ò rí mú yẹn, bẹ́ẹ̀ lẹ́ẹ̀tọ́ fi tàn wọ́n tẹ́lẹ̀ iṣẹ́ ilé ìbádé. Ẹ bà orúkọ ẹgbẹ́ yín yẹn jẹ́ délẹ̀ tán pátápátá. Tẹ́ ẹ bá bàjẹ́, ẹ̀yin mọ̀ Ọlọ́run. Ẹ bàjẹ́, kẹ́ wá lọ kó àwọn family tí yín nìkan wá, kọ́ wá dìbò fún yín, kọ́ wá padà sójú yẹn. Mi ò dẹ̀ rí governor bá wí. Ẹ̀kejì ẹ̀ ní kúkú ṣe é lọ yẹn. Wọ́n lè ti mọ báwọn ṣe máa ń ṣe láàrin àwọn àti member House of Assembly. House of anybody tó bá fẹ́ gbé nínú member House of Assembly, wọ́n fi nǹkan di lẹ́nu ni. So kò sí pé àárò pìtì wọn. Ó lè mọ̀ pé lẹ́yìn ọdún 4 yìí, òun ò lè padà lọ sí gómìnà mọ́. Ṣùgbọ́n ṣé òun ní fẹ́ ṣe nǹkan míì mọ́? Ṣé mọ̀lẹ́bí ẹ̀ ò ní fẹ́ ṣe nǹkan míì mọ́? Sọ́mọ ẹ̀ ò ní fẹ́ ṣe nǹkan kan lọ́la? Gbogbo nǹkan lọ́wọ́ ṣe é lẹ̀ ní jàbí èpè báyìí lọ́wọ́lọ́wọ́. Gbogbo olóṣèlú tó bá fẹ́ rí tajé ṣe, tó bá fẹ́ rí ìlọsíwájú, tó bá ń fẹ́ ìfẹ́ ọmọ Yorùbá, ah, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà fi ń polówó, náà fi ń polongo òbò. Àti tó wà nínú ẹgbẹ́ tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe tẹ́lẹ̀, àti tó jẹ́ pé ẹgbẹ́ míì tí wọn ò ṣe rí ni, gbogbo wọn náà orúkọ Awólọ́wọ̀ ni. Sórúkọ Awólọ́wọ̀ ò dáa ni? Mobọ́lájí Johnson ni tó ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, gómìnà ológun. Bí gómìnà ológun bá lè rorí tó lè ní dandan àwọn òde owó ilé tó lè dín, tó lè compulsory láwọn èèyàn lórí, tá lè yí Sanwó-Olú, Sanwó-Olú, tá lè yí?
Ṣé gbogbo wa wà ní orí payroll yín ni tá a fi nílé sọ̀rọ̀? Àbí ajá máa ń gbó kéyìn ẹ̀yọ ni? Ṣé àgbò máa ń kàn sí ọ̀rọ̀ ọ̀rọ̀ ìjà sọ̀rọ̀ ni? Àwọn sọ tiwa bá dẹ̀ sí nílẹ̀ ṣe máa sọ ní gbogbo ìgbà yìí. Àtìgbà tẹ́ bá yí padà, tẹ́ ṣe dáadáa, àtìgbà tí ẹ bá fi ara ní ọmọ Yorùbá mọ́ nílùú wọn, nílùú abínibí bàbá wọn, tẹ́ ẹ̀ jẹ́ kára ó ní wọ́n mọ́, àwọn èèyàn lè sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ báyìí. Ìsọnù ẹ̀kú ni àrùnmọ́ra burúkú. Èkó ló worst jù nínú gbogbo ilẹ̀ Yorùbá. Èkó ló worst jù. Tẹ́kọ̀ọ́ bá worst, ṣé mi kó lẹ́kọ̀ọ́ ni? Gbogbo ohun tí mo gbélé ayé mi ṣe, gbogbo dáadáa tí mo ṣe láyé mi, Èkó ni. Èkó yẹn, Ọlọ́run ní jẹ́ kékòó yẹn ó bàjẹ́ láyé. Ọlọ́run ní jẹ́ kékòó yẹn ó bàjẹ́ láyé. Tí wọ́n bá yọ nǹkan tí wíwá ìrí lẹ́kọ̀ọ́ kúrò nígbèsí ayé wa, àlè àwa ò lè ní nǹkan kan mọ́. That is the truth. Pé nǹkan Èkó, gbogbo tó rí lẹ́kọ̀ọ́ fi ṣépè pé kọ́ lọ́ọ́ yọ nínú ọ̀rọ̀ ẹ, Olúwa rẹ̀ ò ní ní nǹkan kan mọ́. So ṣé èmi wá fojú kójú wó Èkó? So tí máa wá pariwo ń gbà yẹn pé dandandandan pé kò ọmọ bọ̀ lọ́wọ́ sọ́wọ́ àjòjì, pé kò ọmọ bọ̀ sọ́wọ́, ṣé kò ní rísì tí mo fi ń ṣe ni? Ṣé mo déédéé kó wálé ni? Ṣé nígbà tí ojú àwọn ọ̀ká ìlú mọ́, tí mo dẹ̀ ní ọmọ bíi mẹ́rin márùn-ún tí ó wọ yunifásitì lẹ́ẹ̀kan náà, ṣé nígbà yẹn ni mo mọ̀ kó tí mo kú òlẹ́kọ̀ọ́ ni, tí mo mọ̀ pé income mi ò lè gbé Ìbàdàn tí mo wá ìdẹ́rẹ̀ẹ́? Wàláì, mi ò kì í rí 45, mi ò rí 40% tí mo rí lẹ́kọ̀ọ́. Ó sì gbé, Ọlọ́run dẹ̀ ń bá mi gbé ẹrù yẹn. Àwọn ọmọ mi dẹ̀ ń kàwé, inú mi dẹ̀ ń dùn, inú mi dẹ̀ ń dùn. Àbíká ní yóò jáde next year. Ṣé yóò tó pẹ́ lọ́dọ̀ Ọlọ́run? Tí n bá wà lẹ́kọ̀ọ́, ọmọ mi mélòó ló fẹ́ kàwé? Níbo ni mo fẹ́ rówó tọ́ wọn? Ẹgbọ́n tó ní owó Èkó, Èkó ló ń gbé sí. Owó Èkó ṣe máa gbé sèkó? Sèkó nìkan ní Yorùbá ni? Owó Èkó tó máa gbé sóko, àwọn èèyàn bá ṣiṣẹ́ lóko, yẹ ká lọ fi develop ní wọn. Àwọn èèyàn náà ṣiṣẹ́ mọ̀ mí, wọ́n máa fi develop Èkó náà. Kedede bí ọmọ àlèyàn nífà o, kedede bí ọmọ àlèyàn nífà. Gbogbo ń tẹ́ ń ṣe lẹ́kọ̀ọ́ yìí, ó ti sú aráyé o. Bẹ́ẹ̀ bá lẹ́ni complain fún yín, èmi complain o. Mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ complain mi ni. Gbogbo ń tẹ́ ẹ bá ti ń ṣe tí ọ̀tá yín lọ́rùn, gbogbo ẹ̀ ní mo máa pariwo síta. Àwọn kan máa bí ẹsẹ̀ ṣó ń gbé Èkó ni, ṣé Ìbàdàn ló ń gbé? Kí nìyẹn? Kí nìyẹn ní ṣe? Family mi ò sí lẹ́kọ̀ọ́ ni. Àwọn ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá tó ń bẹ lẹ́kọ̀ọ́ yẹn, èsì family mi ni wọ́n. Ẹ ń bá ronú bẹ́yẹn, orí ẹ̀ burú ni o. Nítorí pé mi ò gbé Èkó, mi ò gbọdọ̀ complain lórí àìda tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ ìyá mi. Orí ó tọ̀ ti burú ni o, orí ó tọ̀ ti burú ni o. Ẹ rí i pé fídíò tí mo ṣe lánàá, mo sọ fún yín categorically wípé ọ̀rọ̀ Èkó ni mo fẹ́ fò ní sọ. Ẹ dákun, kí ló tún kí ló kí kí ni kí ni wọ́n tún fẹ́? Kí ni wọ́n tún fẹ́? Kí ni governor fẹ́ kí àwọn ará Èkó ṣe fóun? Gbogbo ń tẹ̀ nǹkan lẹ̀ yìí, gbogbo tẹ̀ nǹkan lẹ̀ tẹ̀ rò pé ẹ̀ ṣe nǹkan gidi lójú ara yín yẹn, kò sí nǹkan gidi kankan bẹ́ẹ̀ o. Torí ẹni tí ebi ń pa ọ̀gbọ́n wàásù o. Red lane kìíní kan, blue lane kìíní kan, kò ní meaning o. Kò nítorí lè fi ní meaning ni kí àwọn èèyàn máa jẹ́ kí wọ́n máa yó. Gbogbo àwọn tẹ́ wà ní diaspora yẹn, àwọn gbogbo nǹkan táwọn ti ń lò láti over 200 years ago lẹ́yìn sẹ́ ń gbé wá yẹn. Síbẹ̀síbẹ̀, ara tó gbẹ̀ wọ́n. Bó o bá níṣẹ́ lọ́wọ́ ń bẹ̀, wọ́n máa gba owó oṣù. Ẹ dákun, èèyàn mélòó lẹ ọmọ Lagos State mélòó káàtì ẹ̀pọ̀ ọmọ Lagos State nìkan, Lagos indigene mélòó lẹ̀ fún ní salary tí ò níṣẹ́ lọ́wọ́ tẹ̀ fún salary? Lagos indigene mélòó lẹ̀ sponsor, lẹ̀ fún scholarship? Ọmọ Yorùbá mélòó lẹ̀ fún scholarship? Àwa ń wí, tọ́lọ́ wù yìí kẹ́ ẹ gbọ́, tọ́lọ́ wù yìí kẹ́ ẹ má gbọ́. Gbogbo ẹ̀yin alábíàmá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀rọ̀ yẹn jẹ́ gbogbo wa fi pamọ́ sí àtẹ́lẹwọ́ wa. Wọn yìí pẹ́ dé. Ó lè jẹ́ pé ẹ jẹ́ n sọ fún yín, ìjọba àwa ara wa lókàn tí ó wáyé nílẹ̀ Yorùbá pẹ̀lú ògo Ọlọ́run. Àwa ò ní jà, a ní gbébọn, a ní yàdá, ṣùgbọ́n ìyà tẹ́ ń fi jẹ ọmọdé àgbà yìí yóò yọ yín kúrò nínú ipò tẹ́ wà yìí. Ọlọ́run wàá sí ní ọ̀nà rọrùn. Gbogbo ń tà ń bá yín fà pé kẹ́ ẹ bá wa dá sí kí àwa náà ní òmìnira ara wa. After all, Àwọn tí wọ́n sọ pé àwọn ò lọ, èyí náà mọ̀ nísìsiyìí tí wọ́n fi pọ́ àwọn lọ. Àwọn náà tó ti wá ń pariwo pé àwọn ń lọ báyìí. Síbẹ̀síbẹ̀ náà, ẹ̀yin ètò wa, ọmọ tiwa ló wà ń bẹ́yìn sí ẹ̀tọ́ wa nígbà tó sọ lórí ẹ̀ máa bí. Mo ti ẹ̀ǹpa síwájú Bọ́lá Ahmed Tinubu ní síbẹ̀ yẹn, torí nígbà tó gun ọkọ̀ ìlú kan jọ sí, ọ̀rọ̀ lọ tẹ́lẹ̀ ẹ̀bẹ̀, ọ̀rọ̀ tán sọ tẹ́lẹ̀ ẹ̀bẹ̀, ó sì wà títí dọ̀là. Nígbà tó gun ọkọ̀ ìlú kan, gbogbo àwa tá a kú, tá a wọ́ wá láti Yorùbá Nation, tá a wá darapọ̀ mọ́ yín, a sign agreement pẹ̀lú yín náà, a sign agreement pẹ̀lú yín náà. A fi àwọn nǹkan, àwọn lọ́balọ́ba ìmọ̀ye ní wọ́n bá wa fọwọ́ sí agreement yẹn. Gbogbo àwọn nǹkan tá a fẹ́, tá a fẹ́ tẹ́ ẹ̀ promise pé ẹ̀ ṣe fún wa, tá a kọwọ́ bọ ìwé, tá a kọ ìwé tó jẹ́ pé gbogbo ṣàṣàbí àwọn olóṣèlú tá a fún ní wọn copy gbà yẹn náà, àwọn who is who láàrin àwọn olóṣèlú, ó tẹ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà lọ́wọ́ náà. Ṣé ìṣòro ọkùnrin wa fi dúpẹ́ ni? So ẹ ti débẹ̀ tán nìyẹn, ẹ lè ti gbàgbé gbogbo àjọsọ wa. Bí yẹn bá má gbàgbé, Ọlọ́run wọn gbàgbé. Ẹ̀tọ́ bá ń dáa fún lọ́wọ́lọ́wọ́ lónìí, ẹni tí ò tí ì dáa fún ni kó bẹ̀rù o. Bàbá mi máa ń sọ wípé ẹni tó bá ti kọ́lé kó bẹ̀rù ẹni tí ò tí ì ralẹ̀. Wọ́n ní kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tẹ́yìn máa ń sọ? Ẹni tó bá kọ́lé ṣe máa bẹ̀rù ẹni tí ò tí ì ralẹ̀? Wọ́n ní à ó gbọ́dọ̀ bẹ̀rù ẹ, torí pé ẹni tí ò tí ì ralẹ̀ lé nìyẹn, níjọ́ tó ń bá máa dò nílé, bóyá yóò ralẹ̀ ni kò ní ralẹ̀. Ó wá lè ṣeé ṣe kó jẹ́ wípé ilé ọ̀rẹ́ rẹ̀ tó ti nílé láti 20 years ago, ìgbà tádàwọ̀ bá òun tó fẹ́ ra ilé, ìgbà yẹn ló lóye ní owó tó fẹ́ tádàwọ̀ bá òun tó fẹ́ talé, ìgbà yẹn ilé ìlówó tó fẹ́ fi ra ilé lọ́wọ́ tí ò fẹ́ ra rẹ̀. So ìjọ́ tó ń bá di onílé, ìjọ́ náà lélẹ̀ yóò di ẹni tí ò ní. Èmi ò ṣàdúrà kí ẹni tó bá ti ní ọmọ nìmọ́, ṣùgbọ́n tó bá kó lọ́jọ́ lọ́nà èrú, bẹ́ẹ̀ bá kó jẹ lọ́nà èrú, yóò túká. Èyí èpè kọ́ nìyẹn. Àti àlùkùránì àti bíbélì àti ẹ̀sìn àbáláyé, gbogbo wọn ni wọ́n fúlàní ojú sí kí èèyàn máa ṣe àdánìkànjẹ tàbí kí èèyàn máa jẹ kó máa fara ní àwọn yòókù. Bí irú wa yìí bá lè mọ, bí irú wa bá lè mọ ní 1,000 lọ́wọ́, táàbì ṣùgbẹ̀gbà láti ha fún àwọn afọ́jú fún 700, fún 800 ní 1,000 ta ní lọ́wọ́, kí lèyìn ó ṣe ní bílíọ̀nù lọ́wọ́ nínú ilé yín tó máa difficult fún yín láti ra ráìsì lọ gbé fáwọn ọmọ aláìní, láti wò wípé òkè, kí ni wọ́n pe security vote mi tí mò ń gbà yẹn, ẹ jẹ́ n fi dá nǹkan kan sílẹ̀ káwọn kan máa gbàbẹ̀ yẹn jẹun, kó tiẹ̀ kódà kó tiẹ̀ jẹ́ báyìí lẹ́mọ̀ ní géèmì yín tẹ̀ rí lórí ẹ̀, ṣé báwọn kan ó sì máa gba salary lórí ẹ̀? Ẹ wo, ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí n sọ́jú báyìí lọ, ẹ má jẹ́ kí n sọ́jú báyìí lọ. Ṣùgbọ́n gbogbo èèyàn wọn Yorùbá, mi ò tí ì dákẹ́ o. Gbogbo àṣírí tó ń bẹ ní gbogbo state ni màá tú. Gbogbo state tó fi ara ní Yorùbá pátá, gbogbo ẹ̀ ni màá tú. Gbogbo state tó fi ara ní Yorùbá, gbogbo wọn pátápátá ni màá tú àṣírí wọn. Gbogbo governor tó fara ní Yorùbá, gbogbo wọn ni màá tú àṣírí wọn. Gbogbo ẹ tó bá lè fara ní ọmọ Yorùbá, àṣírí ẹ ò ní padà bò kẹ́ ayé náà ni. Ìyẹn lẹ́ẹ̀fi rí i pé ẹlòmíín wá ló ti ṣe governor rí, ẹ máa wò pé à lè tó rún pa yìí, ẹ kò ṣe dáadáa, kò lè padà rí dáadáa lọ́jọ́ alẹ́. Ṣùgbọ́n tó bá ṣe dáadáa nínú ẹ̀yin olóṣèlú, lẹ́yìn dáadáa tó máa ṣe, gbogbo àwọn ọmọ ẹ̀ tó máa ṣe dáadáa lọ láéláé ni. Wọ́n tó o bá ṣe dáadáa, dáadáa ò lè jẹ́ tiẹ̀, ò lè o tó o bá ti ṣe dáadáa nínú olóṣèlú, ò lè rí dáadáa gbẹ̀yìn ẹ̀. Èpè kọ́, èmi ń sọ tí ó ṣẹlẹ̀ ní, mi ò predict, authentic ní nǹkan tí mò ń sọ. So ẹ̀yin ọmọ ìyá mi, mi ò tún ní rí mọ́ jù báyìí lọ lára yìí, mi ò ní rí mọ́ jù báyìí lọ lára yìí. Gbogbo nǹkan tí yóò sí ọmọ Yorùbá lórí, òun ni mò ń ṣe. Gbogbo nǹkan tí ìrẹ́pọ̀ fi wà láàrin àwa ọmọ Yorùbá, òun ni mò ń ṣe. Ṣùgbọ́n bí apá ọ̀bá wa ṣe é sábà yìí, èèyàn á máa ka lérí. Tó bá wá di pé nítorí a nífẹ̀ẹ́ ọmọ Yorùbá wa, a nífẹ̀ẹ́ ọmọ ìyá wa, a nífẹ̀ẹ́ ọmọ ìyá wa, làwọn kan fi máa wá yàn kàrà jẹ lórí wa. Nǹkan ṣẹlẹ̀ o, aburú ló dẹ̀ ṣẹlẹ̀ sí yín.
Gbogbo wọn tó bá pé ó wù ọkọ ọmọ yẹn kà jẹ lórí wa, kọjá wa là ń dáwọ́ salary tiẹ̀ tí wọ́n fi ń bọ́yàwó àtọmọ tiẹ̀, kó wá jẹ́ pé nínú owó tá à ń dá yẹn náà ló tó fi ń mú ètò ná excess sí láàrin ìwọ àtàwọn mọ̀lẹ́bí ẹ. Irú yóò sunkún gbẹ̀yìn ni o. Gbogbo olóṣèlú tó bá ṣe dáadáa yóò rí dáadáa gbẹ̀yìn ilé ayé o. Gbogbo olóṣèlú tó bá ṣe dáadáa yóò rí dáadáa gbẹ̀yìn ayé o. Mobọ́lájí Johnson, ìjọba ológun ni o, sójà ni o. Ọ̀rọ̀ Mobọ́lájí Johnson, ẹ wo iye ọdún yẹn, ọ̀rọ̀ ẹlòmí sọ ń ṣe o. Ọmọ tí ò gbọ́, tí ò gbórúkọ yẹn rí, wọ́n á ti orí tèmi sọ ìgbọ́, wọ́n á gbọ́ ìtàn tí mo sọ nípa ẹ̀, bó ṣe mú ìdẹ̀rùn bá ìlú Èkó, wọ́n á gbọ́. Civilian governor wà débẹ̀, yóò máa fi wà jẹ wáyé òun ní òun fẹ́ ní record. Record òfòwò lẹ fẹ́ ní? Record òfòwò lẹ fẹ́ ní? Ẹ lè ní record tẹ́ ẹ bá ti ní record lórí àwọn ẹ̀mí alààyè tó mí. Ẹ lè ní record. Record yín náà parun ni. Ẹ lè ní record kankan tó ìdí tí record yẹn fi parun ni pé àti ìrandíran rẹ ò tó débi oyè mọ́. Gbogbo òun tó bá ti ń jẹ́ pé òun fi ọ̀rọ̀ oyè ní wá lára ni, àti ìrandíran rẹ ò ní débẹ̀ mọ́, torí ojú ti là ń sìn, gbogbo ayé ti ready láti sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín, ẹ sọ̀rọ̀, ẹ dákun, ẹ wò ó. Bó jẹ́ kí èèyàn kàn máa sọ níwájú lórí fóònù ẹ̀, kó kàn máa jù sórí íńtánẹ́ẹ̀tì, àbáyé pin, àbáyé pin. Tá a bá ti sọ̀rọ̀, wọ́n bìbí pé ìjọba tó ń ṣe ń tẹ́ wa lọ́rùn ni. Ẹ tó bá ṣe ìjọba tó tẹ́ wa lọ́rùn, ẹ jẹ́ ká máa yìn ín. Ẹ tó bá ṣe ntí tó fìyà jẹ wá, ẹ jẹ́ ká máa sọ ohun tí yóò máa fìyà jẹ òun náà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká máa sọ fún láti rẹ̀ kó tó ní kókó lórí rẹ̀ láti máa predict bí ìgbẹ̀yìn ayé rẹ̀ ó ṣe rí, bóyá yóò dá ni, bóyá bá kejì ni, bóyá bá mi ní òtún rí lẹ́yìn dídá. Ojú òní tiwa. Ẹ̀yin alábíàmọ́, ẹ̀ ní fojú sunkún ọmọ yín. Gbogbo ẹ̀yin diaspora, ẹ̀ ní jìyà gbé. Gbogbo àtẹ̀jẹ́ yẹn, ẹ̀ ní jẹ gbé. Èmi pẹ̀lú àwọn èèyàn tó recognize effort yín, mo dẹ̀ ti sọ more than 20 times pé àbá ti máa gbé òkú ebi títí báyìí nílẹ̀ Yorùbá. Ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ yín. Kọ́lọ́run Lédùmarè, àti jẹ àti mu yín, kọ́lọ́run má jẹ́ kó nira, kọ́lọ́run má jẹ́ kí wọ́n gbé òkú yín wá bá wa nílé pẹ̀lú ògo Ọlọ́run. Kí Ọlọ́run, àwọn ọmọ yín tẹ̀ ń tọ́jú yẹn, tí wọ́n ti ní oríṣiríṣi ọpọlọ yẹn, kọ́lọ́run ṣe wọ́n ní àwọn ọmọ tí ó wà bá wa govern Yorùbá region yìí. That's why tí mo fi ń pariwo pé ẹ máa bá mi sọ Yorùbá fún wọn. Ọmọ ò lè wá contest election lẹ́ẹ̀ Yorùbá láì lè dá Yorùbá sọ. Gbogbo yín náà lẹ́rìí tó ṣẹlẹ̀ ní election tó lọ yìí. Ẹ bá mi sọ Yorùbá sọ ọmọ o. Ayọ̀ yín ò ní bàjẹ́, ayọ̀ yín ò dalẹ̀ o. Àwọn kan wà tí wọ́n ti bá mi sọ̀rọ̀ tó jẹ́ pé ẹ bá mi sọ Yorùbá fọ́mọ yẹn, wọ́n dẹ̀ pé ọmọ wọn, ọmọ tí ò tí ì dé Nàìjíríà rí, wọ́n dẹ̀ ní kí n máa sọ̀rọ̀ sí ọmọ yẹn, ó dẹ̀ máa dá mi lóhùn, inú mi á dẹ̀ máa dùn. Ẹ ní fojú sunkún àwọn ọmọ yẹn pẹ̀lú ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ tí wúlẹ̀ pẹ́ láyé tó, ẹ̀ ní máa sáré wọn. Wọ́n dẹ̀ jẹ́ ọmọ alálùbáríkà fún yín, wọ́n jẹ́ ọmọ alálùbáríkà fún yín. Ẹ má bá mi fi ọgbọ́n ilẹ̀ Yorùbá kọ́ wọn. Ẹ jẹ́ kí wọ́n mọ òfò tí ń bẹ nú kí wọ́n report bàbá wọn fọlọ́pàá àbí kí wọ́n report ìyá wọn fọlọ́pàá. Ẹ jẹ́ kí wọ́n ran àdánwò tó wà ń bẹ̀. Èyí tí aláwọ̀ wọn kan máa gbé tiwọn nìkan sí wọn nú ló fà táwọn ọmọ wa kan máa fi máa ń misbehave. Èyí náà ti ju pájùṣe sílẹ̀, ẹ ti believe pé ibi agbé là ń ṣe, ibi agbé kọ́ là ń ṣe o. Bá a bá ti wáyé páàrí láàrí o. Ẹ kọ́ àwọn ọmọ yín ní ẹ̀kọ́ ilẹ̀ Yorùbá, ẹ fẹ́ kọ́ ilẹ̀ Yorùbá kọ́ wọn. Mo rántí ọmọbìnrin kan tí ọmọ rẹ̀ pọlọ́pàá torí tó lọ́ bọ́mọ wí. Ọpẹ́lọpẹ́ pọ́mọ yẹn gbọ́ Yorùbá ló yọ ìyá yẹn jọ́nà lọ. Ó ní wọ́n ti dé, wọ́n ti dé láti wá gbé òun. Òun á sọgbọ́n sọ Yorùbá fún pé wo àwọn ọlọ́pàá tó pè é tán bá ti gbé mi, ó tún rí mi mọ́ láyé ẹ̀, wọ́n gbà ọ́ pátápátá ni, ó tún rí mi mọ́ láyé. Kọ wá kí wọ́n tó ṣe bí ìyá fún ẹ. Ó ní wọ́n bí ilé ìpè, kí ló sọ? Ó ló sọ pé òun sọ kankan. Wọ́n béèrè lọ́wọ́ ọmọ yẹn, ọmọ yẹn ní kò sọ kankan, ni wọn ò ṣe mú òun lọ mọ́. Nígbà tó ọmọ yẹn ní kò lu ọmọ yí òun padà níwájú àwọn ọlọ́pàá. Ẹ wá sọ fún mi bí irú ọmọ yẹn ó ṣe ṣe àlùbáríkà, bí ó ṣe ní àlùbáríkà tó, torí pé tòyìnbó ló kọ́kọ́ gùn tó fi pọlọ́pàá yẹn.
Ìgbà títí ìran ọmọ abínibí Yorùbá gùn ó dọ̀jẹ̀ o. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo wọn tó ń wáwé ìgbélu nínú ọdún tá a wà nínú ìgbé ìpẹ́lú rẹ̀ ọ̀tẹ̀ ẹ̀ lọ́wọ́. Gbogbo wọn tó jẹ́ pé ẹrú lòún ṣe ń bẹ̀ yẹn tó fi ń fowó ránṣẹ́ sí wa, ìwọ náà ó dọmọ o. Ẹrú padà dọmọ ni o, ó padà dọmọ gbẹ̀yìn ni o. Pẹ̀lú ògo Ọlọ́run, ó di orí àpésìn, ó ẹ di orí àpésìn, ẹ ní kú sókè, ẹ ní kú sẹ́yìn odi. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní kú sẹ́yìn odi. Ẹ mọ bá mi sí ọkàn yín nípa yá. Ẹ gbà pé ọmọ Yorùbá ni yín. Ẹ gbà pé bọ́wá ti wulẹ̀ kó le tó, yóò padà wá dẹ̀ ni. Tẹ́ bá ti gbà bẹ́ẹ̀, ẹ rí i pé àní bára wa jà, àní búra wa. Nínú ọ̀rọ̀ tá a bá ń bára wa sọ báyìí náà láti máa rí òtítọ́ tí ìmọ̀ gbogbo wa ó fi padà ṣọ̀kan. Kò possible kó jẹ́ pé ìmọ̀ gbogbo wa ṣọ̀kan 100%. Ọ̀tá bá ti ń lè ní bí 80, 85, 90% tí màá wọn ṣọ̀kan, ohun tá a bá wà ní ọmọ tẹ̀wá lọ́wọ́. Ojú ò ní tiwa. Ẹ̀yin èèyàn mi, òkè yín o, ojú ò fẹ́ra kù.